Ẹ dákun torí Ọlọ́run, wọ́n ní ká ṣe àdúrà. Ẹ jẹ́ á dákẹ́ láàrin ìṣẹ́jú 2 sí 3 tá a fi ṣe àdúrà fúnra wa. Èèyàn kan kì í tóbi títí kó ju àdúrà lọ.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ bá sì ń lọ òde, aṣọ méjì lèèyàn máa wọ̀ lọ òde. Gbogbo òde ló láṣọ tiẹ̀.
Àkọ́kọ́.
Irú òde òní tá a wáyé nísìnyí, aṣọ ìgbádùn la wọ̀ wá.
Alhamdulillah.
Àwọn sọ pàbẹ́ lọ sí wáàsí àbábẹ́ ẹ́ wọ́n náà bá rí combination, wọ́n rí combination tàmọ́ túkùn ni.
Bẹ́ẹ̀ni, aṣọ ìgbádùn ni.
Tàmọ́ tùmọ̀. Alhamdulilayi rabbil alamin. Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run fún ọba ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Akí gbogbo àwọn ọlọ́lá tí wọ́n ń bẹ níkàlẹ̀ wa ní àyín.
Masha Allah.
Ẹ̀rí orúkọ èèyàn kan náà ní fi kí gbogbo wa, bàbá wa Àlè Yusuf. Orúkọ yín náà láfi kí gbogbo àwọn àgbàlagbà níkàlẹ̀.
Masha Allah.
Kíkí yẹn, bàbá wa Yusuf, ẹ jẹ́ nìkan, èmi ní president àwọn Kájọlà, àbá àmúrí Kájọlà, mọ́nàlú sòrò, èmi làmírù wọn tó wọn jẹ́ mísọ́nà lábẹ́ mi. Ẹ bá ti rí ẹni rí láìdé ṣéwù. Tí mo fẹ́ bá wọn bẹ̀ ni pé ẹ jẹ́ nìkan tí máa fẹ́ tẹ́ gbogbo ẹ̀dá lọ́rùn.
Allahu Akbar.
Àlùmọ́ríwà lọ́mọ ìyá tèmi, ọmọ ìyá mi ni wọ́n. Wọ́n wá ń ṣàlàyé fún mi pé Àlè Yusuf yìí ó dín kan tí ń máa fẹ́ tẹ́ àwọn èèyàn lọ́rùn. Àwọn sì fẹ́ tíra láti fà wọ́n pé ayé ò ṣe é tẹ́ lọ́rùn. Ẹni tí ò bá ṣe é ṣe fún yóò yé pé kíní yóò ṣe é ṣe. Àmọ́ àwọn àmọ́ sáré káàkiri pé sẹ́ẹ̀ òun ò lè ṣe ní sẹ́ẹ̀. Wàláhì bi rabbil Kaaba, wàhálà tí wọ́n ṣe lórí ájì ọdún ìwọ̀n nílọ yẹn ó ti pọ̀ jù. Àwọn máa wà ń bẹ kan àwọn fọwọ́ lẹ́nu báyìí, àwọn ọmọ rí àtẹ̀lẹ́yìn tí ò rí ni. Orúkọ mi làwọn èèyàn máa ń mọ̀. Àmọ́ eékún tí ẹ̀yàn tí ń bẹ lábẹ́ aṣọ tí wọ́n fi ń pè léegun ní ayé òdàmọ̀ àfi tí bá jáde lọ. Láìdé ṣé òrì alẹ́ wọn náà rè. Ọlọ́run dákun abẹ́ ọ ni.
Allah.
Bàbá Àlè Yusuf, Ọlọ́run ọba tí ń tún tún orúkọ yín sí látàná, Ọlọ́run má bà yín jẹ́ láíláí o.
Àmín. Summa àmín.
Mo fi tí kí gbogbo ọkùnrin láàyè yìí, mo wá fi tí gbogbo ọkùnrin láàyè yìí kí bàbá wa tí wọ́n bí alájà wa Mistura àti màmá wa.
Adama Allahu
Ọba tó fi alájà Mistura dùn yín nínú, ọlọ́mọ fi pa yín lẹ́kún.
Àmín.
Mo fi ti àwọn méjì kí Abdulkabir Àkànfẹ́, Àkànfẹ́ Ọlọ́run tànábì.
Adama Allahu hayatahu.
Àti sọ̀rọ̀ láàárọ̀ yìí, wàláhì bá a ti ń sọ̀rọ̀ yìí ní ìsìn bẹ́ẹ̀ ń bí. Èmi máa fẹ́ nìkan ó máa bá a sọ̀rọ̀ lórí fídíò báyìí. Àbí òtítí ogun aláàárọ̀ yìí. Ọlọ́run sábà dúró tòun náà.
Àmín.
Mo kí àwọn ìyá wa, mo kí gbogbo àwọn ìyá wa, ìyá wa nàná, gbogbo yín ni mo kí. Ọlọ́run dákun. Alájà Mistura, a kì í kú oríire o.
Alhamdulillah.
A kì í kú oríire.
Alhamdulillah.
Kí ló fẹ́ dà lónìí? Ẹ́ ó máa ní ẹnìkan ò lè géètì, ẹnìkan ò lè géètì rẹ̀. Ìwọ ni ó kí àbí òkè? Nígbà tí mo ti mọ̀ kò kéré, ó dájú bíi. Tó bá ní Mistura gẹ́gẹ́, láìdí ẹ̀sùn nílẹ̀ kí ló wá kọ tèmi bẹ́ẹ̀. Ìyẹn sábà máa burú báyìí. Ó dáa fún lóko tó pọ̀. Òun nìkan ni ìyálóde Ìpókíá. Ẹ́ ìyálóde Ìpókíá of Ìkòròdú. Ó yẹ pọ̀ báwọn bẹ́ẹ̀ tí ń wo yìí. Ọlọ́run rí ẹ lọ́mọdé. Ẹ má pè ní dààmú o. Ìfọ̀kànbalẹ̀ industry ìlú ìfẹ́ wàhálà o. Ẹ̀yin lẹ sọ kìí ṣèmi ìgbà wọn sí ń bẹ̀. Náà ẹ dákun torí Ọlọ́run, àdúrà tá a ṣe kò ní pọ̀ púpọ̀ láàrin ìṣẹ́jú 2 ni, àmọ́ ẹ jẹ́ á dìde fọlọ́run.
Ká dìde fọ́lọ́run.
Ẹ jẹ́ á dìde fọlọ́run. Ṣe rí kíní kan ní èyí àwọn èèyàn. Ṣe rí àdúrà tí ó bá gbà, èèyàn kì í plan ẹ o.
Masha Allah.
Èèyàn kì í plan ẹ o. Ṣe rí alájà Mistura yẹn tó ṣẹlẹ̀ lónìí, òun náà ò retí rẹ̀.
Allah.
So bí wọn bá fọlá àjáìbù tó ṣẹlẹ̀ lónìí, bí wọn bá fi bẹ lọ́hùn, wàláhì kíákíá ni Ọlọ́run ó dáyàn lóhùn.
Allah. Masha Allah.
Suratul Fatiha náà, owó Àlè Yusufu, èmi fẹ́ gbowó lọ́wọ́.
Suratul Fatiha.
Ọlá ẹ̀dá ni o, owó àpò tọ̀ ní tọ́gbẹ̀ láéláé.
Àmín.
Ọlá nàbì.
Àmín.
Àwọn ìyá wa, ìyá mẹ́rin, ìyá mẹ́ta, ebi tí wọ́n á mọ owó àrùsí fún wọn kọ́ máa dá lọ ni. Múrí àwọn alákọ́sẹ́ àwọn ọ̀dà ó ti sá lọ. Owó àlùsí gbogbo lọ lásán torí táwọn náà bá ń lọ mọ́kàwé lọ lásán. Ẹjọ́ ilẹ̀-ẹjọ́ dé ni. Ó yẹ kí wọ́n mọ rírì ìyá àdìbá yìí. Ó ti ń di gbogbo ìgbà báyìí o.
Lẹ́yìn bá tún mọ́ wá ẹ̀ nígbà mọ́ o. Lẹ́yìn bá tún mọ́ wá ẹ̀ nígbà mọ́ o. Alájẹ.
Àwọn èèyàn ti ń bẹ lórí ìdúró.
Ẹ̀yọ́ bá Anábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹja jọ wí kẹ́límọ̀ yẹn, ẹja tẹ̀lé wa. Àbá ìyá wa M-Star Mọ́rẹ́nikẹ́ lákòmọ̀ bọ̀ wá. Ìwọ ló kó wa jọ lónìí.
Masha Allah.
Ah, ẹ má fowó dá ìjókòó dúró, wọ́n lásàdúrà náà ní àpòwò. Kòrètádọ̀ ìjọba Jálàbí.
Ẹ̀lájẹ́ láàánì.
M-Star òun ló dúró yìí. Ọlọ́run ọlá bó ti pèpè yìí, ohun tóun náà ń bèrè níwájú Ọlọ́run. Afọlá Al-Qur'ani àfibẹ́ lọ́hùn fún un. Afọlá iye tàwáàfù táwọn náà tàwáàfù láyé àlètò wà láì mi ò mọ̀ pé mo ká rẹ̀. Iye tàwáàfù mi mo ká rẹ̀. Èyí sẹ́nu. Tí wọn náà ń bèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run bá ṣe fún ọ.
Àmín.
Èyí tí ń bẹ lọ́wọ́ rẹ̀, Ọlọ́run nípa kú lọ́wọ́ rẹ̀.
Àmín.
Ọlọ́run nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wala hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Suratul Fatiha alájọ ké lórí ìdúró wa, á sì ké méjì. Ọlọ́run la Fatiha níwájú Ọlọ́run. Alájà wa Mistura Àmọ̀kẹ́ títí láyọ̀ Ọmọbọ́láńlé. Ọlọ́run o, má jẹ́ kí o fi oore àlùbáríkà, má jẹ́ o fi pìtàn láyé.
Àmín.
Àwọn kan náà lánàá wọ́n ó ti dá fún wọn báyìí lánàá o. Àmọ́ lónìí wọ́n ti dẹni àná.
Wọ́n ti dẹni àná.
Wọ́n náà nígbà táwọn ń gbà yí àwọn nígbà táwọn ń bẹ ní ìgboro, nígbà táwọn ń lògbà lọ́wọ́, irú àdánwò bẹ́ẹ̀ ọlọ́mọdé ò bá wọn láéláé o.
Allah. Wọ́n ti ń ayé àwọn. Àmín.
Ọlápẹ́ Mistura ò ríra ẹ̀, wàláì ẹ̀ bàbá wa Mistura tẹ́ ń wò ní ò ríra ẹ̀. Ọjọ́ tí Mistura èmi olórin èmi fọ́fọ́ lórin o, ó mọ̀ torí tó bá kì mí kò ní kí n lówó lọ́wọ́ bàbá àbí kì í sí fóun ni ó kì mí tọ́lọ́hún sọ pé láyé dégbà wọ́n kó ló máa kì mí náà, èmi ní ń bẹ lọ́run tó fún mi ní tí mò ń fẹ́. Àmọ́ Mistura ń jọ kan à ń jáde lọ àwọn àfa àpọ̀nù mọ́tò nígbà náà ó lọ Highlander àbí mọ́tò sí ni, ó sì páàkì láàrin ọ̀tá ọ̀nà, ó sì wá kúnlẹ̀. Àfa àgbẹ̀gbẹ̀ mọ́tò wọn lọ́mọ yìí burú ni, wọn náà wọn lọ́wọ́ bọ́lá máa ń bú yàn mọ́nà. Ìwọ ló kọjá àyà ara rẹ o, tó o bá kọjá àyà ara rẹ àbá ńlá kan fọkàn ti sàrà láìdí ṣéwù wàláì Mistura sì kún mi, kí lẹ ṣe fún un?
Ẹ bá kọjá àyè yín.
Kí lẹ ṣe fún un tó fi bú yín? Fásitì méjìlá jọ ṣe lórí ìnáwó wa.
Allah.
Ọlọ́run ò wọlé àná táwọn náà nàró yìí, gbogbo tí kálukú wa náà ń fẹ́ wájú Ọlọ́run, Ọlọ́run mẹ́sà ìkọlé wa lọ́wọ́.
Àmín ya Allah.
Ọlọ́run mẹ́sà ìṣe fún wa.
Àmín.
Wọlé ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Bismillahir Rahmanir Rahim.
Alhamdulillahi Rabbil Alamin.
Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Ẹ jẹ́ àjòkó. Wá fọlá tí ń ràn bẹ́ lọ́hùn fún àwọn orí kọ̀ọ̀kan láyé yìí.
Àmín.
Aláàjì wa ọmọ Kẹ́hìndé.
Àmín.
Aládé Motors múrí. Aláàjì wa Kẹ́hìndé rè. Aládé Motors. Wàláhì ó sẹ̀ ń ti ìlú ọba dé ni.
Alhamdulillah.
Nígbà tá a sọ fún pé tọ̀ ìjókòó wáyé jọba ẹ̀ báyìí o. Ó ní kìí ṣe jọ birthday Mistura nìyẹn. On the second birthday ó bá ṣèyí flight rẹ̀.
Allahu akbar.
Wàláhì ó bá ṣèyí flight rẹ̀.
Gbogbo èèyàn kan ní í ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run dákun mọ́ filẹ̀ láéláé o.
Àmín.
Ṣé mo fún wa lówó owó tó bá dé táwọn mọ́tò funfun ńlá kan tá ń bẹ̀ yẹn, ọkọ̀ ńlá funfun ẹ̀hẹ́n kò sẹ́yìn rẹ̀. Ọlọ́run tó tọ́ bẹ̀ láéláé. Ọlọ́run ànábì wa Muhammad.
Àbẹ sanwó àdúrà.
Wala hawla wala quwwata.
Sàbúrà.